Ẹ ǹlẹ́ ńbẹ̀ yẹn o, ṣe dáadáa lẹ wà? Ìtàn wa tí òní dá fìrìgbàgbó lórí ọ̀kan nínú àwọn òrìṣà tí ó lágbára jùlọ ní ilẹ̀ Yorùbá. Olúkòso àkàtà yẹ́rìyẹ́rì, arábámbí ọkọ Ọya, olójú orógbó, ẹlẹ́rẹ̀kẹ́ obì, iná lójú, iná lẹ́nu, sángìrì làgìrì. Bẹ́ẹ̀ ni, Ṣàngó lẹ̀ ń ké sí un. Àgbọ́pàdé kan ló ṣẹlẹ̀ láàárín Ṣàngó Olúkòso àti ọ̀rẹ́ wa Ìjàpá. Ẹ wò ó, ìtàn tòní gbéná sórí, ẹ yára fìdílé nǹkan, ẹ jẹ́ á máa bá ìtàn lọ. Gẹ́gẹ́ bí ìṣe wa, bí n bá ti ń ní àlọ́ o, ẹ ó mọ̀ wípé àlọ́, àlọ́ o, àlọ́. Gbogbo wa ni a mọ̀ bí Ṣàngó ti fẹ́ràn aya rẹ̀ Ọya sí, tí kì í fi í ṣeré. Ọ̀nà gbogbo ni Ṣàngó máa ń wá láti fi mú inú àyànfẹ́ rẹ̀ dùn. Ní ọjọ́ kan, Ṣàngó pinnu láti ṣe àsè ńlá kan láti fi ṣe ayẹyẹ ọjọ́ ìbí Ọya. Ṣàngó pinnu wípé àsè yìí yóò yàtọ̀ débi wípé kò ní sí irú rẹ̀ mọ́ láé. Ṣàngó rán oníṣẹ́ rẹ̀ kí ó kéde àsè yìí. Nínú ìpè rẹ̀, Ṣàngó kò yọ ẹnìkan sílẹ̀, àtènìyàn àtẹranko ni Ṣàngó pè sí ibi àsè yìí. Ṣùgbọ́n ohun kan wá ṣe kàyéfì nínú ìpè Ṣàngó. Ṣàngó wí fún oníṣẹ́ rẹ̀ pé kí ó sọ fún àwọn tí ó ń bọ̀ níbi àsè yìí wípé kí wọ́n di èyí tí ó dára jù nínú èrè oko wọn dání bí wọ́n bá ń bọ̀. Kò mọ̀ sí ibi tí wọn ò ti sọ nípa rẹ̀ o. Oko, ọjà, odò, ilé ẹmu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní àwọn ènìyàn àti ẹranko ti péjọ ní méjì, mẹ́ta, mẹ́rin tí wọ́n ń sọ nípa ìpè yìí. Wọ́n á ní, "Èwo ni Ṣàngó tún gbé dé báyìí? Ó pè wá sí ibi àsè, àwa ní kí a tún mú nǹkan àsè wá. Bí o kò bá tó ìnáwó ńlá ṣe, ṣé wàá dẹ̀ kúkú ṣe bó ti wù?" Ìjàpá pàápàá dá sí ọ̀rọ̀ yìí, kódà ó fẹ́ẹ̀ lè jẹ́ pé òun ni ó fi ẹ̀rúnú rẹ̀ hàn jù. Bí ó ti ń kọjú sí ẹnìkan sọ̀rọ̀ yìí ni ó ń sọ kẹ́lẹ́ létí ẹranko mìíràn. Ìjàpá wí pé, lẹ́yìn gbogbo ìlàágùn mi lórí oko mi, gbogbo iṣẹ́ lọ́sàn-án lóru, Ṣàngó wá ní kí n kó èyí tí ó dára jùlọ nínú rẹ̀ wá, kí n wá fi ṣe ayẹyẹ ọjọ́ ìbí Ọya. Ó mà ga o, agbára mà wulẹ̀ ń gun Ṣàngó. Bẹ́ẹ̀, a kúkú mọ̀ wípé irọ́ ni. Ọ̀lẹ alápámáṣiṣẹ́ rẹ̀ kò kúkú dá oko kankan. Gbogbo ohun tí ń bẹ ní abà Ìjàpá kò ju àwọn ohun tí ó kó káàkiri lọ, ohun tí kò lẹ́tọ̀ọ́ sí, èyí tí ó jí, èyí tí ó jágbà àti èyí tí ó fi irọ́ àti ẹ̀tàn gbà ní gbogbo wọn. Bẹ́ẹ̀, bí gbogbo wọn ti ń kùn lórí ìpè yìí, wọ́n ń yọ́ ọ́ sọ ni. Ìbẹ̀rù Ṣàngó kò jẹ́ kí wọ́n lè sọ ọ́ síta. Àbí ta ní fẹ́ gbéná ka ojú Olúkòso? Ìbẹ̀rù yìí náà ni kò jẹ́ kí ẹnikẹ́ni ronú wípé kí wọ́n má lọ sí ibi àsè yìí. Níṣe ni oníkálukú yá ń pèsè ohun tí wọn yóò mú lọ. Ìjàpá pàápàá ń gbáradì. Nínú ìgbáradì Ìjàpá, èrò kan sọ sí i lọ́kàn. Háà! Báwo ni ìbá ti dùn tó bí n bá lè gbé àpò tí ó tóbi jùlọ lọ sí ibi àsè yìí? Ṣàngó yóò rí wípé àpò mi ni ó tóbi jùlọ. Inú rẹ̀ yóò dùn sí mi. Ó lè tibẹ̀ mú mi lọ́rẹ̀ẹ́ pàápàá. Báwo ni ìbá ti dùn tó kí n máa ṣe wọléwọ̀de pẹ̀lú Olúkòso fúnra rẹ̀? Ṣùgbọ́n Ṣé wọ́n wàá kó gbogbo ohun tí ń bẹ nínú abà mi lọ ni? Rárá o, wọ́n yà dàbí ọgbọ́n. Kẹ́rẹ́kẹ́rẹ́ adájọ́ ọjọ́ pé ó di ọjọ́ àsè. Ní òwúrọ̀ ọjọ́ àsè, Ìjàpá ti jí ní kùtùkùtù. Ó gbé àpò tí ó tóbi jùlọ tí ọwọ́ rẹ̀ bà. Àpò náà tóbi púpọ̀, kódà bí ẹ bá ju ènìyàn márùn-ún sínú rẹ̀, yóò gbà wọ́n. Ìjàpá bọ́ sí àárín ìlú, ó bẹ̀rẹ̀ sí ní ṣa òkúta ńláńlá sí inú àpò náà. Ní ìgbà tí àpò yìí kún dé ààbọ̀, ó padà sí ilé. Ní ìgbà tí Ìjàpá délé, ó kó oríṣiríṣi oúnjẹ, iṣu, àgbàdo, pákí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ sí inú àyè tí ó kù nínú àpò yìí títí tí àpò náà fẹ́rẹ̀ẹ́ kún tán. Ní ìgbà tí ó tó àkókò tí àwọn àlejò àsè bẹ̀rẹ̀ sí ní lọ sí ibi àsè, oníkálukú gbé àpò oúnjẹ àti èrè oko tí wọ́n ti pèsè. Ó di ilé Ṣàngó. Ẹni gbé àpò kékeré, ẹni gbé èyí tí ó tóbi díẹ̀, ẹni gbé ńlá. Gbogbo wọn ni wọ́n ṣe bí wọ́n ti mọ̀. Ṣùgbọ́n ohun tí ó ya gbogbo wọn lẹ́nu ni wípé bí Ìjàpá ti kùn lórí ìpè yìí tó, àti bí gbogbo wa ti mọ̀ wípé Ìjàpá kò dáko, kò sí àpò tí ó tóbi tó àpò Ìjàpá. Kódà àti rírù, wíwọ́, fífà ni Ìjàpá ṣe ń gbé àpò yìí lọ. Bí gbogbo wọn ti ń lọ, wọ́n ń kọrin. Wọ́n ò kọrin náà fún yín. Bí mo bá ti ń kọrin, ẹ ó máa wí pé Ṣàngó, ó yá o. Ṣàngó pè wá jẹ́ o, Ṣàngó Olúkòso pè wá jẹ́ o, Ṣàngó mo gbé wúrẹ́ mo gbé ṣu, Ṣàngó mo gbé kùrọ̀ mo gbàtà, Ṣàngó Ṣàngó pè wá jẹ́ o, Ṣàngó Olúkòso pè wá jẹ́ o, Ṣàngó mo gbé wúrẹ́ mo gbé ṣu, Ṣàngó mo gbé kùrọ̀ mo gbàtà, Ṣàngó mo gbé wúrẹ́ mo gbé ṣu, Ṣàngó mo gbé kùrọ̀ mo gbàtà, Ṣàngó mo gbé wúrẹ́ mo gbé ṣu, Ṣàngó mo gbé kùrọ̀ mo gbàtà, Ṣàngó. Ní ìgbà tí ó kù díẹ̀ kí wọ́n dé ibi àsè, Ìjàpá sọ àpò rẹ̀ kalẹ̀ pé kí òun sinmi díẹ̀. Ẹ kúkú mọ ẹrù tí ó rù. Ibi tí ó ti jókòó tí ó ń sinmi ní èrò kan tún sọ sí i lọ́kàn. Ìjàpá wí fún ara rẹ̀ pé, ẹ̀gbọ́n ná, ṣé ẹ̀fún ni tàbí èdì? Kí ni mò ń gbé oúnjẹ mi lọ ṣe ní ilé Ṣàngó? Lóòótọ́, òkúta ni ó pọ̀ jù nínú ẹrù mi, àmọ́ oúnjẹ náà ń bẹ ńbẹ̀. Ṣé ó tilẹ̀ yẹ kí n gbé oúnjẹ lọ rárá ni? Bá a bá kúkú débẹ̀, níṣe ni Ṣàngó kúkú máa ní kí a lọ da gbogbo rẹ̀ sábà. Kò kúkú ní rí ohun tí ń bẹ nínú àpò oníkálukú. Èrò ti pọ̀ jù. Kíá! Ìjàpá gbéra dìde. Ó wá àyè kan nínú igbó, ó gbẹ́ ilẹ̀ kékeré kan síbẹ̀, ó sì bo gbogbo oúnjẹ tí ń bẹ nínú àpò rẹ̀ mọ́ ibẹ̀ kí ó lè padà wá kó wọn lẹ́yìn àsè. Ní ìgbà tí ó ṣe èyí tán, ó wá fi òkúta dípò oúnjẹ nínú àpò yìí, tí ó fi jẹ́ wípé òkúta nìkan ní ń bẹ nínú àpò Ìjàpá. Ìjàpá wá so àpò yìí daindain, ó rù ú, ó di ibi àsè. Bí ó ti yọjú sí ibi àsè, ó rí wípé kò sí ẹní jókòó. Gbogbo àlejò tí a pè ni wọ́n wà lórí ìdúró tí wọ́n di ẹrù wọn sórí. Olúkòso fúnra rẹ̀ jókòó lọ́ọ̀ọ́kán pẹ̀lú Ọya lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ìjàpá náà ru àpò rẹ̀, ó ń gbìyànjú láti súnmọ́ iwájú kí Ṣàngó lè rí i pẹ̀lú àpò ńlá rẹ̀. Kò pẹ́ kò jìnnà, Olúkòso dìde, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ó wí pé, ẹ káàbọ̀ sí ibi àsè ńlá yìí láti ṣe ayẹyẹ ọjọ́ ìbí olólùfẹ́ mi, Ọya. Mo pè yín, ẹ sì jẹ́ ìpè mi. Nìkan kọ́ ni ẹ jẹ́ ìpè mi o. Ẹ ṣe bí mo ti wí pàápàá.
Mo rí ẹrù tí ẹ dì wá. Ẹlòmíràn nínú yín pàápàá fẹ́rẹ̀ẹ́ má lè gbé ẹrù rẹ̀ bí ó ti tóbi tó. Àbí ẹ kò rí ìjàpá ni? Ẹ ṣeun púpọ̀. Gbígbọ́ tí ìjàpá gbọ́ èyí, inú rẹ̀ dùn. Bí ó ti fẹ́ ó rí, bẹ́ẹ̀ náà ló rí. Ṣàngó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀. Ó wí pé, ṣé ẹ wá rí i o? Èyí kì í ṣe àsè lásán o. Kò sí ẹni máa gbàgbé ọjọ́ òní. N kò ní kí ẹ kó oúnjẹ wá nítorí pé mo fẹ́ kún abà mi tàbí fi oúnjẹ náà bọ́ yín lónìí. Rárá o. Abà mi ti kún àkúnfàya. Oúnjẹ tí ẹ máa jẹ lónìí pàápàá ti délẹ̀. Onírúurú oúnjẹ ń bẹ ní ẹ̀yìnkùlé tí àwọn ìránṣẹ́ mi yóò bẹ̀rẹ̀ sí í gbé síta láìpẹ́. Oúnjẹ àti èrè oko tí ẹ gbé wá tiyín ni. Ṣùgbọ́n bí ẹ ti wá kọ́ ni ẹ ó ti padà. Ní báyìí, kí gbogbo yín tàn káàkiri. Rí i dájú wípé àyè tí ó pọ̀ ń bẹ láàárín ìwọ àti ẹni tí ń bẹ ní ẹ̀gbẹ́ rẹ. Bí ìjàpá ti gbọ́ èyí, ara rẹ̀ kò lélẹ̀ nítorí pé kò mọ ohun tí ó fẹ́ ṣẹlẹ̀ báyìí. Bẹ́ẹ̀, oníkálukú ti bẹ̀rẹ̀ sí ní sún, wọ́n fi àyè sáàárín àwọn àti ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn. Ní Olúkòso bá tún gbéra, ilẹ̀ bẹ̀rẹ̀ sí ní mì tìtì, ojú Ṣàngó pọ́n, bẹ́ẹ̀ ni iná ń yọ lójú tí ń yọ lẹ́nu. Ṣàngó na oṣé rẹ̀ sókè, ojú ọ̀run yí padà, mọ̀nàmọ́ná ṣáájú, àrá tẹ̀lé, ariwo ta yèè láàárín àwọn tí wọ́n péjọ. Ìgbà tí ojú ọ̀run rọlẹ̀ ni a tó mọ ohun tí ó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn èrò. Ha! Àrà mérìírí! Ẹ wò ó, ohun gbogbo tí oníkálukú kó wá ni ó ti pọ̀ sí ní ìlọ́po mẹ́rin. Ẹni mú ewúrẹ́ kan wá bá ewúrẹ́ mẹ́rin lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹni di iṣu márùn-ún wá, ó bá 20 iṣu nínú àpò rẹ̀. Àpò àgbàdo kan di mẹ́rin. Gbogbo èrò ké yéè, ariwo ta láàárín wọn. Ariwo ayọ̀ fún gbogbo wọn. Àyàfi ẹnìkan. Bí ẹ bá rántí, òkúta ni ìjàpá kó sínú àpò bẹ̀m̀bẹ̀ rẹ̀. Bí àwọn tó kù ti ń kígbe ayọ̀, igbe oró ni ìjàpá ké. Kí ló ṣẹlẹ̀ sí ìjàpá? Ṣé ẹ rí i? Bí ẹrù àwọn tó kù ti pọ̀ sí ní ìlọ́po mẹ́rin, bẹ́ẹ̀ náà ni òkúta ìjàpá pọ̀ sí. Àwọn òkúta yìí kò wá pọ̀ sí lásán o. Níṣe ni wọ́n fọ́nká pẹ́rẹpẹ̀rẹ jáde nínú àpò tí wọ́n rọ̀ lé ìjàpá lórí. Rírọ̀ àwọn òkúta yìí lé ìjàpá lórí ni ó jẹ́ kí ó kígbe oró jáde. Àwọn èrò sá lọ bá ìjàpá. Inú ọ̀gbàrá ẹ̀jẹ̀ ni wọ́n ti bá a. Igbá ẹ̀yìn rẹ̀ ti fọ́ pẹ́rẹpẹ̀rẹ. Ṣùgbọ́n kò tán síbẹ̀ o. Ní ìgbà tí Olúkòso rí ẹ̀tàn ìjàpá, ó gégùn fún un wípé bí igbá ẹ̀yìn rẹ̀ ti fọ́, bẹ́ẹ̀ ni igbá ẹ̀yìn gbogbo àwọn ọmọ àti aya rẹ̀ àti gbogbo ìrandíran rẹ̀ yóò ti fọ́. Bí ìtàn wa tòní ti lọ nìyí o. Kí wá ni ìtàn yìí kọ́ wa? Ìkíní, ìtàn yìí kọ́ wa wípé kí gbogbo wa ṣọ́ra nípa ohun tí à ń gbìn pẹ̀lú ìwà, ìṣe àti ọ̀rọ̀ ẹnu wa. Nítorí pé ohun tí a bá gbìn, òun ni a máa ká, kódà ní ìlọ́po ìlọ́po. Ìkejì, ìtàn yìí kọ́ wa wípé kí gbogbo wa ṣọ́ra, kí a má máa hùwà bíi pé àwa ni a gbọ́n jù, nítorí pé ọgbọ́n àgbọ́njù máa ń pa ọlọ́gbọ́n ni. Pabambarì rẹ̀. Ìtàn yìí kọ́ wa wípé Kí a má jẹ́ kí ìwà ìbàjẹ́ wọ̀ wá lẹ́wù. Nítorí pé bí a bá gba ìwà ìbàjẹ́ láàyè láti wọ̀ wá lẹ́wù, ó lè jẹ́ jàǹbá fún wa àti ìrandíran wa pàápàá. Ègún ìrandíran ò ní jà wá o. Ẹni tí ó bá sì ń jà kẹ̀, kí Elédùà kí ó jọ̀wọ́ kí ó gbà wọ́n kalẹ̀. Àmín. A kò rí jù báyìí lọ lónìí o. Ó tún di ọjọ́ ìmíì, ọjọ́ ire. Ó dàbọ̀.